Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
To be bullied. He has been subject to be bullied. And with that, she can make an excuse not to pay back. She claim excuse, she's sick, she got into depression because of how she was being bullied, how traumatized about how people treat her fucked up on social media. She will file, she will use that as an excuse. She will do anything. Eniola knew what she's supposed to do in the first place, and she didn't do it. But because she is also enjoying fame and fracas, socialize, she brought it on social media. And the person that handling the case too, obviously, she didn't do it probably the way she's supposed to handle it or go about it. You take your time to resolve such problem behind the closed door. And if you're not probably, if you feel like, you know what, there's not going to be a good outcome, then if you want to turn into fracas, run into fracas. At that point, you know you are not getting it back. Meanwhile, ara tí ẹ fẹ́ bully tẹ̀ ń blog, she's enjoying the fame. She enjoying the noise. This is the person that left her marriage. That she let go of her marriage because of the same social media, the fame. So mi ò máa ariwo lè ta fẹ́ pariwo lé lórí, kò ní tìjú. Very shameless person. Somebody that needs a medical attention. But I personally cannot go after Akimabu. Tèmi, ẹrù mi kọ́ ló jí. Mi ì dẹ̀ ní family tó máa jà lólè. Mi ì ní family tó máa jà lólè. Mi ì níyàn tó máa jà lólè. Èèyàn mi tó bá lọ forí gbára, òun ló stupid. Òun ló stupid. And this is part of what we're talking about. Gold tó oní gold tó lọ yá tó gbé sọ́run lórí fake life láti fi impress àwọn set ẹ̀ náà ni, àwọn set of tó máa ń show up ló lọ fi impress. Because someone like us, tá a bá rí gold ọlọ́run gan, à ní wò. Someone like me, kò ṣe aṣọ tó wọ̀ àbí gold tó máa wọ̀ lèmi máa ń look after. Additional ni àwọn yẹn jẹ́, plus ló jẹ́. But presentation ìwọ èèyàn tí wọ́n kí wọ́n jẹ́ gangan, òun ló matter. Àwọn máa ń look beyond àwọn nǹkan tó kó sára, the look to present ara ẹ̀ àbí filter tó ń lò, òun kọ́ ló ń jẹ́ èèyàn, òun kọ́ ló ń jẹ́ èèyàn. And that is the life tí Ara shows láti live. That all those things, bàtà, bag, gold tó ń borrow tó ń yá kiri, òun ni ó fi pọ̀ àwọn èèyàn ń wò lára òun. Àwọn tí wọ́n dẹ̀ wò tí wọ́n hail ẹ̀, torí pé wọ́n wò wọ́n hail ẹ̀, òun ló ṣe ń fún ní impression to do more, to go further by borrowing and living beyond her income.
And now, eléyìí tó ṣẹlẹ̀ nísìnyí kò mí pé kò tún lè tó bá di lọ́la, ẹlòmíì ò lè lárí mọ́. Tó bá tún di lọ́la, ẹlòmíì máa tún patronize, ó máa tún wá patronize ẹlòmíì, ó máa wá kàn, ó máa fi ẹnu dúdùn sọ̀rọ̀ tó máa tún fi gbà kan lọ́wọ́ ẹlòmíì. Despite bí orúkọ ẹ̀ ṣe lọ lórí social media yìí, ẹni tó máa lárí mọ́ máa lárí mọ́. And that is where we Nigerians are gullible. Pẹ̀lú báyìí ń sọ̀rọ̀ tó nísìnyí, àwọn tó support ẹ̀ ń support ẹ̀ náà. Àwọn tó support ẹ̀ ń support ẹ̀. So that is that about our show. Eniola, wọ́n ní kí ẹ̀yin náà gbà pé ó ti lọ, ẹ̀ ní ṣorú ẹ̀ mọ́. Now, people say things behind closed door, and of course on social media. Nǹkan tó yẹn bá sọ, a sọ pé wọ́n sọ, not that we believe or we have evidence to support it. Ọkọ wọn ní Eniola náà wà ní Fracas, ó ń support Fracas. Many of us are doing the same thing, we are supporting Fracas. Àwọn míì wá under fake profile, àwọn míì gbójú síta. If you are on this street of social media, we are all the same thing. Either you are doing it behind, bring your face out like myself, or you are under fake profile like many of you guys, then we are all the same thing. Either you're supporting financially, support, comment, sharing, engaging in one way or the other, you are all the same. We are all the same thing. So, òun ní according to bí mo ṣe gbọ́ ní nǹkan tóun fi support Fracas, òun ní gold tó wà lọ́wọ́ ẹ̀, kó máa fún àwọn speakers yẹn, àwọn èèyàn ní gold. That is how she support Fracas. She must be enjoying it too. So wọ́n ní gold ní ti há. Èmi náà ní expect kẹ́yìn náà falaya. It's just $10,000. We're talking about what, 15 million naira. Ṣé mo get it right ṣá? Owó kékeré náà ni for some people. You are a big girl now. Èèyàn kan ló sọ pé òun sọ $30,000 nù ní Turkey. Sẹ́yìn náà bá sọ 50 million naira tán ló ti yá, gbójú kúrò ńbẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ gbà pé ó ti lọ, ẹ ti jẹ orú ẹ̀ ní oníṣẹ̀lẹ̀ mọ́, ẹnì jẹ́ kó orú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́. Alright? So Aunty Ọlá ìpẹ̀lẹ́ ti ń bẹ̀yìn. Ara ọmọ burúkú ni wọ́n. Mo rí àwọn fídíò ẹ̀kan tí ó ń go around. Ó ń ṣe ìràn rárá, honestly. O need the medical attention, you need the help. You need help. You really need help. Gan. The way tó ṣe máa ń drag àwọn ọmọ ẹ̀ sínú this social media madness. Oh, normal, mi tẹ̀ mọ́. Well, ọ̀nà òṣì ní ìyá láyé náà. Ọ̀nà òṣì ní ìyá láyé. Ó dàbí kò jẹ́ ọmọ burúkú ni. Ọmọ burúkú ló kàn jẹ́. And the other big thing tó ṣe ni pé for me, ó kàn mú dọ̀tí wá bá wa tó wà l'Amẹ́ríkà ni. Ó ń ṣara wa náà. Let me put it that way. You are not part of us, ó ń ṣara wa. Ìyẹn ọmọ wèrè yẹn ń ṣara wa l'Amẹ́ríkà. Ó mú tìjú wá bá wa l'Amẹ́ríkà. And all this thing that is going on, that's going around about you from Atlanta. Ó jà wọn ló lè kúrò ńbẹ̀ ni wọ́n ní wọ́n lé ẹ kúrò ní. Òrùn wọn náà fi lé ẹ. You messed up in many events. Mo ti gbọ́ sórí láti bí 4-5 years ago. And I've treated your case one or twice.
I just leave it alone. Àwọn event owó tó máa ń gbà lọ́wọ́ wọn ní Atlanta àbí àwọn aṣọ materials was a lot of reports I heard about you a few years ago. Tí mo dey address and I move away from it. And after that, you now went to Texas. What's up, Ayomiko Showa? You now went to Texas and you started doing the same thing again. Ayomiko, I think, was it last week was your birthday or this week? Má bínú, sorry man, I'm been so much busy. And I think I got your message a few days ago. I didn't even see it. I didn't even read that message until like 2 nights ago. Not yesterday. It was on Thursday. Mo ní opportunity láti read it. Mo ka message yẹn. Sorry about that, man. You already know I'm on the road, hustling. Sorry about happy belated birthday. I hope you have fun though. I need to read that message again. As a matter of fact, because I've been call from notification, I don't think I opened that message, but I just saw it from my notification on my tablet. Wọ́n ṣe pọ̀lọpọ̀ ọdún láyé o. Ọmọ March 22. Yeah, wow. That is when my 22 daddy mi kú. Although I know I didn't come and talk about it on social media, I lost somebody in my family. Yeah, I lost someone in my family last week, last weekend. Àná la ṣe 8 days ẹ̀. I lost a auntie, and that's a blood auntie, not just anybody. So I lost somebody in my family. In fact, there's no time tí mo lọ sí Nàìjíríà tí mi máa yọjú sí auntie mi. Last month tí mo ṣe lọ ní February, I was with her having fun, talking to her, even though I know something like this will happen. I knew something like this will happen, but because I even promised her that mo ní màá ó yẹ kí n lọ sí Nàìjíríà fún àwẹ̀. I was supposed to be in Nigeria for àwẹ̀. I promised to come back. She should wait for me, but obviously she didn't wait. So she passed away last week. We did the 8 days yesterday. So that's another reason why I've not been reading. I'm not even reading my messages. I'm be honest with you guys. I have a lot of messages on my phone. I'm here to open them. They are here to be opened. Because some of the messages, tí n bá ti open it, I may not respond back right away. So I will leave it there until tí mo pé mo máa respond sí message àbí mo fẹ́ respond sí yẹn, then máa lọ open it. Then I could respond. Just like one of my friends that sent me a message a few days ago about one of my schoolmates to lose the baba, baba cool. I saw the message, but I couldn't reply until yesterday morning. Mo ṣe pé wá kí ló ń ṣẹlẹ̀, mo rí message yẹn, but I didn't read it through. What's going on? He now explained to me what's going on. So má bínú, happy belated birthday to you. No, it's from my mommy's side, not from my daddy's side.
Attention professional driver.
It's from my mommy's side.
Driver number 109
Mommy's side, meaning
is now available.
what happened? All right. But it's all good though. It's all good.
Attention professional driver.
Everybody has a good time yesterday, so my family were happy, they were good.
Driver number 109, Charles is now available.
That's life. So, ìyẹn bẹ́ẹ̀. Now, this morning, Ìyá Boy Boy ṣe birthday ní few days ago. Honestly, I didn't even know. I didn't even remember it was her birthday, to be honest with you guys. I guess I was talking to one of my posting 3 days ago.
And she brought it up like that this woman needs to come out and come and do for her celebrate. I mean, wait a minute. Is today her birthday? I only yeah. You know what? I didn't even put it on my head. So then, I may come out, maybe I will come and celebrate her. Somebody from my mosque goes back and celebrate ìyá yín. Well, fine. But I didn't know, it was her birthday, to be honest with you. I wasn't thinking about it. So, Gania, good morning. Báwo ni, my dear? Sure. Báwo ni? Ṣáwẹ̀ ń lọ? Oh, you can cross leg there. So, to be honest with you, they have so much in me. I want to talk, but I really don't want to do the fracas, honestly. I don't want to do the fracas, honestly. But I want to address some of the things tí mo rí lórí social media. I just laugh at them. And I think some people are wise enough. Some people ti gbọ́n, àwọn míì ò ti gbọ́n. I heard the other day, where because when she was addressing this Ara show, she mentioned that something about wọ́n máa donate owó for the gold. You know, that maybe public will donate money. I think she has the right to say so. But at the same time,
Alpha, mi ò gbọ́ nǹkan kan.
when also you know, at the same time, I received a phone call yesterday that I didn't watch it, to be honest with you guys. I didn't watch it. I received the, where's my Bluetooth? Where's the Bluetooth? So the cool. You know what? That Abike was asking for public donation. Now, like I said, I didn't watch it. I didn't see it. So I don't know if it's true or not. But of course, the person that called me will not lie about that. What I'm just going to say about that, Ajá ìyàwó ẹ̀gbọ́n mi ológun 5G, ajá yẹ kí ni káàrọ̀ ìyá mi, akóńgbẹ́ ọ̀ ṣe dalẹ̀ wa, sáwẹ̀ lọ. I didn't see it, but the message I will pass is the public is not responsible for this.
Analyzing
Àwa ni ìyá mi. The public is not responsible. The transaction that happened between Ara and Eniola is between both of them. They should go and sort it out. Eniola needs, she know what she need to do. If she want her gold back, she know what to do. But then, ó yẹ ká máa ní ìtìjú díẹ̀díẹ̀.
Again, I will say it, I didn't see the video. However, I saw the video 2 days ago. You mentioned about public, we donate, we donate. But now, if you're now asking, it's a statement of you just saying it. But if you are now saying that public should donate, it's wrong. It is wrong. It is just wrong. Ẹni tí ò rówó ra gold fúnra ẹ̀, ẹni tí ò rò pé kó ra gold fúnra ẹ̀. And because you people